Ó ti bàjẹ́ jìnnà o, ó ti bàjẹ́ jìnnà o. Ṣé ní gbogbo yìí tá a bá ń sọ nísìnyí, bí ká máa tanra wa jẹ tàbí ká rẹ́ẹ̀dì láti sòótọ́ ní tá a bá ń sọ pé bóyá ọjọ́ ọ̀la kan lè rí bákan, àfi tí ìlú yìí bá pín. Torí mi ti rò pé Nàìjíríà ti tóbi jù fún ọpọlọ àwọn olórí wa láti guide. Ẹnìkan máa fi Amẹ́ríkà pé kémi lọ wo population Amẹ́ríkà, kí lọ wo population UK. Ṣé àwọn èèyàn wọ́n ṣe ń ronú níbẹ̀ yẹn làwọn ń ronú níbí báyìí ni? Tó bá fẹ́ gba ìbò lọ́wọ́ wa náà, máa wọ irú wájú lémi yìí tí polling unit bá wà ń bẹ̀. Ṣèyí Mákindé máa wá bí, kò ní máì láti wá bí lọ́wọ́ ti wá campaign. Tó bá ti gba ìbò yẹn tán, wọn ń padà mọ̀nà bíbá ìmọ̀, wọn ò ní mọ ohun tó ń ṣe wá mọ́. Orúkọ mi ni Chief Adédèjì Olúwọlé. Mo jẹ́ ọmọ bíbí ìlú Igbóọrà ní Ìbàràpá Central Local Government lọ́yọ̀ State ń bíbáyìí. Mo sì jẹ́ olórí ikọ̀ OPC ti FCT l'Abuja. Èmi ni state coordinator wọn ní Abuja, but ọmọ Igbóọrà ń bíbáyìí ni mí. Bàbá mi, mọ́ mi, ọmọ Igbóọrà ń bíbáyìí. Ìdí tó máa ń pè mí ní governor governor tó ń pè mí ni pé èèyàn tó bá ti jẹ́ state coordinator fún ẹgbẹ́ OPC, wọ́n á rí nírìí pé òun ló govern àwọn Yorùbá ní state yẹn. So mo jẹ́ governor fún OPC ní Abuja since mo jẹ́ state coordinator wọn níbẹ̀. Àwọn OPC, àwọn gba governor tiwa ní eléyìí lọ́yìn máa ń pè mí ní governor governor. Wọ́n táwọn ibi tẹ́ mọ́ mi lára náà yẹn tó máa ń pè mí ní governor governor governor. Ọmọ ẹgbẹ́ OPC ni mí lábẹ́ Ìbà Gani Adams, the 15 Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá. Ó ti bàjẹ́ jìnnà o, ó ti bàjẹ́ jìnnà o. Ṣé ní gbogbo yìí tá a bá ń sọ nísìnyí, bí ká máa tanra wa jẹ tàbí ká rẹ́ẹ̀dì láti sòótọ́ ní tá a bá ń sọ pé bóyá ọjọ́ ọ̀la kan lè rí bákan, àfi tí ìlú yìí bá pín. Torí mi ti rò pé Nàìjíríà ti tóbi jù fún ọpọlọ àwọn olórí wa láti guide. Ẹnìkan máa fi Amẹ́ríkà pé kémi lọ wo population Amẹ́ríkà, kí lọ wo population UK. Ṣé àwọn èèyàn wọ́n ṣe ń ronú níbẹ̀ yẹn làwọn ń ronú níbí báyìí ni? Tó bá fẹ́ gba ìbò lọ́wọ́ wa náà, máa wọ irú wájú lémi yìí tí polling unit bá wà ń bẹ̀. Ṣèyí Mákindé máa wá bí, kò ní máì láti wá bí lọ́wọ́ ti wá campaign. Tó bá ti gba ìbò yẹn tán, wọn ń padà mọ̀nà bíbá ìmọ̀, wọn ò ní mọ ohun tó ń ṣe wá mọ́. Ǹjọ́ tètè súnmọ́ aráàlú jù ní local government, wọn ò fún wọn ní agbára tó yẹ kó ní láti lè control wọn. Afẹ́nú ìtọ́ yẹ kó fún wọn, that is owó tó yẹ kó máa fún wọn lóṣù, security force tó yẹ kó fún wọn kó fi mobilize sí local security fún ara wọn. Nítorí gbogbo ọ̀rọ̀ bó ṣe wà ní gbogbo aláṣẹ ń ṣẹlẹ̀ tó yìí ní sinú bẹ́ẹ̀ bá dé different kọta wa yẹn, ìrò pé wọ́n á ní police alọ́lọ́pàá tó pé 12. Ẹ wo population gbọ́ra yìí nìkan, ẹ wo iye villages tó wà ní gbọ́ra yìí nìkan. Èmi ò rò pé ọjọ́ ọ̀la ètò ààbò ìlú yìí ó lè yàtọ̀ sí bó ṣe wà yìí, àfi tá a bá ní olórí gidi. A ní olórí, a ní èèyàn tó ní ìfẹ́ mẹ̀kúnnù lọ́kàn jù fi ara wọn lọ. Tí Ṣèyí Mákindé bá máa wá sí ìlú yìí nísìnyí, kó tó wá, àwọn detective kan ti máa wá, àwọn advance team kan ti máa wá, wọ́n àti kó Hilux wá, army àti wá, sójà àti wá, DSS àti wá nílùú yìí a day before his arrival. Tó bá wá ń bọ̀ yẹn, Hilux bíi 40 máa tẹ̀lé lẹ́yìn. Ṣé tí n bá fẹ́ lọ sí Ìbàdàn, tí ń bọ̀ wá sí Ìbàdàn, tí n bá lọ sí Ìbàdàn, ṣé mo lè afford láti gbé ọlọ́pàá yẹn kan síwájú mọ́tò mi? Ara èmi náà àbáwò nílò Ìbàdàn mọ́, àní lè lọ bì kan mọ́ tiwa. So ìlú tí àwọn olórí ibẹ̀ ò bá ti ní ìpayà fún àwọn ará ìlú, fún mẹ̀kúnnù, so kò sí bọ́n ìfẹ́ provide ètò ààbò, torí ètò ààbò tiwa yóò ní túmọ̀ sí wọn, tara wọn nìkan ni. By now ó ti wá bẹ̀bẹ̀ àbí pé gbogbo ayé gbà pé fault òun ni, pé òun á dẹ̀ ṣe nǹkan tó yẹ kóun ṣe lásìkò tó yẹ kóun ṣe, sódà kúrò ẹ̀ má ṣẹlẹ̀ mọ́. Kí náà ti ṣe látọjọ́ tó ti wá ẹ̀ báyìí sí? First ní wọ́n kọ́ máa ṣe tí mo kọ́kọ́ rí ni pé wọ́n kó àwọn army kan wá. Àwọn army yẹn dẹ̀ rèé, wọn ò gbé èdè wa fún Haúsá náà kó wá. Ó yẹ kó lẹ́tà àwọn tó máa gbọ́ Yorùbá, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa bíbá yóò gba Haúsá, ẹlòmíì ò lè ṣèdè òyìnbó dáadáa. Ǹjẹ́ ń gbọ́? Come here, sit down there, shake it, báwo, move, move. Army ń sọ bẹ́ẹ̀, àwọn Fúlàní ń sọ bẹ́ẹ̀, àbáwọn àwọn army ń sọ bẹ́ẹ̀ fún aráàlú. So báwo ló ṣe fẹ́ ní synergy wo ló fẹ́ wà láàrin èèyàn tí ò gbọ́ wọn tó ń sọ àti èèyàn tí ò gbọ́ tí yín?
Ń pariwo state police, state police, state police, wọ́n rí nírìí wípé ìmọ̀ àgùntàn fi ń wò ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn ìbáṣe agitate ẹ̀ tá a dààmú dààmú dààmú. South West Security Summit tó ń ṣe, kò sí nǹkan tó ṣẹ̀yìn mí níbẹ̀ táwọn kankan fi ń pè ńgbà yẹn, kò sí tó ṣẹ̀yìn mí níbẹ̀. Bá a ṣe sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn kan náà wá bá a ṣe mọ́, bá jẹ́ nǹkan yẹ kó tá a kó achieve lọ́rọ̀ ọ̀rọ̀ security tó lè má làáfíà bá wa. But nǹkan tá a jọ ṣe arrangement wa lórí ọ̀rọ̀ state security, state police, òun kọ́ náà tún gbé kalẹ̀ la fi sọ nígbà tí yẹn ò work, ta ní òkè ẹ jẹ́ ká ṣàmọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ta ní ká ṣe sí, wọ́n ti politize ẹ̀, wọ́n ti sọ security yẹn dọ̀rọ̀ politics. Tó bá ní wọ́n fún ìlú kọ̀ọ̀kan ní 25 25 Àmọ̀tẹ́kùn àti 30 náná fún local government kọ̀ọ̀kan, hardly lẹ máa rí 10, 15 nínú wọn tó ń wá sí ọ́fíìsì. Àwọn ọmọ yòókù, ọmọ ward chairman, ọmọ party chairman ní state, ọmọ relevant èèyàn party chairman ní kíní ni. A sọ pé kí wọ́n má fi à ní káwọn náà má benefit ń bẹ̀, but àwọn grassroots tí wọ́n ti kọ́kọ́ ní that is tó ti ń ṣe kí yẹn voluntarily tẹ́lẹ̀, tó ti fara wọn kalẹ̀ voluntarily, bí ọlọ́dẹ, bí Àgbẹ̀kọ̀yà, bí OPC, bí vigilante, tó ń san ₦1 fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, láti ká ṣàánú wọn, ká empower wọn pé kọ́ lè tún ṣe jù mọ́ yẹn ṣe lọ, ká wá privatize wọn, ká fún wọn ní uniform. But nígbà tí fọ́ọ̀mù yẹn máa jáde, wọn ò wá sí ọ̀dọ̀ àwa grassroots yẹn mọ́, wá bá wa wípé àwa tá à ń pariwo pa afẹ́ nǹkan yẹn gbà yẹn mọ́ pé inú àwọn ọmọ yín ní gbọ́ra, ọmọ OPC mélòó lẹ mọ̀ pé ó dá yín lójú tẹ ẹ mọ̀? Èèyàn lè má bá yẹn gbé kẹ́hìn mọ̀ wọ àwọn ọmọ tó ń bá gbé wọn á ní kó máa lọ gba fọ́ọ̀mù lórí net. Ṣé bó yẹ ká ṣe nìyẹn? Ṣe bá wa ta nílùú lẹ́wàá bá wípé ẹ fẹ́ ràn wá lọ́wọ́ o, ẹ fún wa lọ́mọ yín 10 tó bá da, á kó wọn lọ training. Èyí tó bá da, tá a bá rí i pé ó bá nǹkan tá à ń fẹ́ mu ní ti ètò ìgbàlódé, á yàn 20, 20 ní kẹ́ fún wa, 10 la fẹ́ lò inú wọn, á rí 10 tá a fẹ́. Ṣé wọ́n pé a ti mọ̀ pé akíkanjú làwọn 20 tá a kó fún wọn, ìtọ́ bá yọ 10 nù, àwọn kò ní àwọn akíkanjú wa náà sì yọ. Bọ̀dẹ́ ní ká máa lọ ọmọ tẹ ẹ̀ mọ̀ rí, bóyá ó parí school start níbì kan, ó ṣe kíní kan níbì kan tí ò mọ̀, ẹnu ọgbà fọ́ọ̀mù lórí net. Ẹ jẹ́ ká wá aráàlú, àwọn ọba wa, kí wọ́n yàn fún wọn, pé àwọn ọlọ́dẹ jọ pé inú ẹ̀yàn ọlọ́dẹ, èwo lẹ mọ̀ pé atamátàsé ìbọn nínú yín? Èwo lẹ mọ̀ pé láyà tó bá di iṣẹ́ alẹ́? Because night guard tẹ́ ń wò yẹn, ó lẹ́kọ̀ọ́ lọ́tọ̀, ó ní passion fún lọ́tọ̀. Ọlọ́dẹ tẹ́ ń wò yẹn, ọlọ́dẹ mi ò lè lọ dẹ̀gbẹ́ alẹ́ ju tọ̀sán nìkan lọ. Ọlọ́dẹ mi ò ń lọ gbé alẹ́ o. Àwọn kan wà lóru náà máa ń lọ. Á ṣàánú àwọn tó máa ń ṣe tọ̀sán, á ṣàtalẹ́ fún wọn pé eléyìí ìgbé alẹ́ ló máa ń dẹ, eléyìí ìgbé ọ̀sán ló ń dẹ. Tó bá di pé wọ́n bá bẹ̀rẹ̀ operation wọn, àwọn tó wà night yẹn, á sọ pé night guard eléyìí máa ṣiṣẹ́ fún wọ́n tó yẹ ká ṣe fún ara wa. So ohun tó flush Àmọ̀tẹ́kùn támọ̀tẹ́kùn fẹ́ bàjẹ́ nìyẹn. So but àwọ̀ ò ní fẹnu condemn Àmọ̀tẹ́kùn, nítorí ìwàhálà wa ni ogun wa ni Àmọ̀tẹ́kùn kó tó débi tó dé dúró yìí. Àwọn gómìnà àtọ́dẹ̀ support Àmọ̀tẹ́kùn yẹn, a ní fẹ́ kí wọ́n gbèrè tìjú lórí ẹ̀ la ṣe ń dákẹ́. Wọn ò ṣe Àmọ̀tẹ́kùn bá ṣe ní ká ṣe. Àwọn ọmọ tó Àmọ̀tẹ́kùn ò bóyá kó débì kan pé wàhálà kan ṣẹlẹ̀ níbì kan, kó débẹ̀ kó fèsì ẹ̀kẹ́ irú káyẹ ká máa ronú pé nǹkan kan ṣe wọ́n lọ́mọ̀tẹ́kùn táwa ń fẹ́ o. Ní Àmọ̀tẹ́kùn táwa àjèjì fún nígbà yẹn, táyà pé wọ́n jẹ́ káwọ̀ òun yàn wọ́n fúnra wa ni. Àmọ̀tẹ́kùn ò ní sọ pé operation kan òun lọ síbẹ̀ ká sọ pé nǹkan ṣe wọ́n. Àmọ̀tẹ́kùn yẹ kó dúró fún ọlọ́pàá 50 ni, because àbọ̀mọ̀ pé wọ́n ń lo local gun, wọ́n á yẹ kí wọ́n ní agbára ìbílẹ̀ táwa mọ̀ pé wọ́n ní bọ̀. Ṣé wọ́n jẹ́ ká fún wọn láwọn eléyẹn fúnra wa? Wọ́n jẹ́. So ètò ààbò, ẹ jẹ́ ká fi sọ́wọ́ Ọlọ́run Ọba, kí àwọn èèyàn wa náà dẹ̀ rí kọ́ má sàṣùpara. Kò tí ì yé mi o, kò níbi tá à ń lò tí ì yé mi. Àwọn tó bá fẹ̀sùn kàn wọ́n, àwọn náà rí nǹkan, wọ́n ní reason tiwọn náà. Ẹ rí i pé inú òfin Nàìjíríà, mi mọ̀ ń pẹ́ mi ò ṣe lọ́ọ̀, wọ́n ní silence means guilty. Ìjọba ti dákẹ́ jù lórí ètò ààbò. So tí ẹnìkan bá ronú wípé ìjọba ní ìjọba mọ̀ sí tàbí fún wọn support tàbí ló ń sponsor àwọn agbénipa tàbí àwọn tó ń terrorize ìlú káàkiri, ẹni yẹn náà ní point tiẹ̀, ó ní point tiẹ̀ o. Torí mi mọ nǹkan tó lè fà á tó fi jẹ́ pé òfin Nàìjíríà ó láwọn kan tó ń ṣiṣẹ́ fún, kò ní láwọn kan tó máa ṣiṣẹ́ fún. Ó ti pẹ́ ta ti ń pariwo àwọn Fúlàní náà. Ẹ bá rí Fúlàní, ẹ rí tó wọn máa lọ tí a kì idà sword, Á kì í sí ẹ̀gbẹ́ báyìí, á gbé ìbọn, á gbé kọ́rùn, á mú ọ̀bẹ dágà, á kì í sí bíbáyìí, á wá ṣe mú pọ̀pá dání, á lóun da màálù. Ìgbà mi gan wọn da màálù gan, wọn á gbé wá bẹ́ẹ̀ sáàrin ìgboro bẹ́ẹ̀. Tẹ bá béèrè, tẹ bá rí Yorùbá kan tàbí èdè míì tó bá mú sọ́ọ̀dù lásán, tó bá mú lọ́ba, tó lọ́pàá bá rí, wọ́n á ní kó arrest ẹ̀ wípé wọ́n bá unlawful possession of firearms, unlawful possession of dangerous arms nọ́ba lọ́wọ́ ẹ̀, ọ̀ bó jẹ́ bọ́nà wà ní firearms. But àwọn yẹn, tẹ bá rí wọn pé ṣe bí ẹnìkan ló lọ ló gbé bọ́kọ́rùn yìí, wọ́n á ní ta ni? Tẹ bá ní Fúlàní, wọ́n á ní kọ́ṣọ̀ wọn ni, wọ́n á ní kọ́ṣọ̀ tiwọn ni. Ṣé kọ́ṣọ̀ tiwọn ni pé kọ́ máa fi kọ́ máa pé àṣà tiwọn ni? Pé ṣé àṣà tiwọn ni pé kọ́ máa di ìhámọ́ra ogun láti máa fi ṣe ìwálé ṣe? Tó bá yẹ kọ́ṣọ̀ wọn ni, kọ́ máa lọ ṣe kọ́ṣọ̀ wọn yẹn nílùú wọn. Ọmọ Yorùbá kan ò lè gbóná gbóná kó burúburú kó lóun máa lọ sí Zamfara, òun fẹ́ máa lọ gbégún, kó ní kọ́ṣọ̀ tòun ni. Kọ́ṣọ̀ tiwọn yẹn, jẹ́ kó máa lọ practice ẹ̀ ní region wọn. Ẹ jẹ́ kó fi kọ́ṣọ̀ tiwa sílẹ̀ ní bíbá iná ká náà máa practice kọ́ṣọ̀ tiwa ní bíbá yìí. Kò ń ṣe pé àwọn èèyàn kàn dìde, wọ́n ń sọ pé ìjọba ń support wọn. Ìrìn ìjọba, ìwà ìjọba, ìṣesí ìjọba, ó sọ fún wa pé body language wọ́n sọ fún wa pé ẹ̀yìn àwọn non-sponsor àwọn tó ń ní wá lára yìí, wọ́n fẹ́ reduce population wa ni. Tí mo sọ pé alálẹ̀ Oòduà ò ní gbà fún wọn. Dáadáa wọ́n lè mú wa, nítorí pé èdè wa yéra wa, a máa gbọ́ra wa. Ìjọba, ohun tí ò yé wọn tó pọ̀ ju ohun tó yé wọn lọ. Àlejò ò lè mọ́ rìn títí kójú ẹ̀ mọ́lẹ̀ ju onílé lọ. Bí mo ṣe lè secure ìlú mi yìí, tó bá lọ gbé Major General kan wá láti army pé kó wá secure ìlú yìí, kò lè rí nǹkan kan ṣe. Bó ṣe lè ní experience tó, gbogbo schools military tó bá wùn kó lọ, kò lè secure ìlú yìí tó mi, in the sense wípé mo mọ ọ̀nà bíbá, mo mọ̀ kó jáde odò tó já sí, mo mọ bíbá, mo mọ olú agbolé tó lọ wọ̀, mo mọ̀ pé ní bá lọ straight báyìí, kò sọ́nà ń bẹ̀ mọ́, dí àpáta kan ni mò ń lọ. Tí èèyàn kan bá dé, tó ń bá dé, tó ń ṣe survey tiẹ̀ tó ń ṣe yẹn, kò lè work bí survey tèmi tí mo lè ṣe láti kókó. Láti kókó ni mo ti wà ń bí báyìí. So survey tèmi á supersede tiẹ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí. Number two, tí mo bá rí èèyàn kan tó bá ń lọ níbẹ̀ yẹn, tó bá kó igi lọ́wọ́, tó kó nǹkan kan lọ́wọ́, tẹ́nìkan bá wá síbi àti sọ pé, "Ah, ẹ̀yin ẹ dákun, Mr. Wọlé, mo máa ń wá igi mi yẹn," tó kọjá mi, tó kó igi lọ́wọ́ yẹn, tí n bá ti ń gbọ́ lọ, tí mo ti rójú ẹ̀ yẹn, mo ti mọ agboolé tó ti wá, mo ti mọ àbúrò ẹni tó jẹ́. Tí n bá ti ẹ̀rọ mọ́, wá sọ pé, "Má worry, Rasheed kọjá bí ìsìn tó kó igi lọ́wọ́, ọmọlé olóyin ni nísàlẹ̀ ọba." Ṣé mo làágùn tó ṣe security yẹn? Mi ò làágùn. Ẹ lè lọ kó Fúlàní, ẹ lè lọ kó ọmọ Jos wá sí bíbá sí, kó wá ṣe DPO bíbá yìí, kó wá chief language barrier ni wọ́n kọ́ máa ṣe léṣe. Tí ó lójú DPO báyìí ń sìn, mo lè máa sọ fún èèyàn tó jí nǹkan gbé, má sọ pé wọ́n ni o, má sọ pé wọ́n ni o. Bọ́dá yìí pé bí mo gbédè wọn, nǹkan kan máa fi ẹnà sọ, máa gbọ́. Bọ́n ń ṣẹ́jú síra wọn, máa ti mọ̀ pé tá a bá ní ṣẹ́jú báyìí nílùú wa ń bíbá yìí, àti ṣe ohun tí ò dáa nìyẹn. O lè ojú tó ń ṣe pàìpàì yẹn, o ti ṣe ohun tí ò dáa ni. So tí synergy bá wà láàrin vigilante, Àmọ̀tẹ́kùn tó jẹ́ local security tó jẹ́ ti bíbá yìí, a máa kápá àbòlú yìí ju ọlọ́pàá federal lọ tàbí agbófinró federal. Ṣe rí ìran Yorùbá láti máa lọ́lọ́run ti dára pẹ̀lú ọ̀tẹ̀, but ọ̀tẹ̀ yẹn, èmi ò ń gbàdúrà kó tẹ̀ wá rè, in the sense wípé kí Dr. Frederick Fasehun kan tó kú officially, pẹ̀lú èmi àti wọn àti Ìbà Gani Adams, nígbà tó detain wọn sí Àbújá, nígbà tí láyé Ọbásanjọ́ tó lò 40 months ní prison, wọ́n jọ wà pẹ̀lú Fáṣẹ̀hùn, wọ́n jọ ń gbé papọ̀ báyìí nínú prison. Èmi ni mo apply fún cell wọn fún 14 months, kò síjọ́ kan tílẹ̀ mọ́ tán fojú rí mi. So wọ́n bàbá àtọmọ ní ààrẹ Ìbà Gani Adams, because àwọn tó dá ẹgbẹ́ yìí sílẹ̀ gan, they are just nine in number tó ń dá ẹgbẹ́ OPC sílẹ̀, torí gbogbo wọn dẹ̀ wà núwèé Wọ́n jọ wà ní. So ìyapa tẹ́ ń pọ́ wà báyìí, ó wà báyìí yẹn, ọgbọ́n èmi náà fẹ́ jẹun, ọgbọ́n àwọn olóṣèlú tó ń kó sí àárín ni. Ẹgbẹ́ tó bá lálùbáríkà, ẹ rí ìṣòro lótún lósìn ni. Ẹgbẹ́ OPC lálùbáríkà ló jẹ́ ká máa rí pé ọmọ kan kàn jí bí kírun mi kàn jí sìn kí wá sọ pé èmi náà fẹ́ ṣe OPD, Oòduà Progressive Development, OPD ní mi, torí wọ́n ti mọ̀ mí, mo ti lórúkọ, kí wá sọ pé mi ń tẹ̀lé ibà mọ́. Àgbákò tí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa lọ ń kò nìyẹn tó fi ń yapa. Ẹni pọ̀pọ̀lọpọ̀ náà wọ́n kàn ń sọ orúkọ yẹn náà ni, wọn ò ní mọ̀ wọ́n náà. Torí àwọn olóṣèlú kan ló kàn máa mú ẹ, wọ́n kàn fún ẹ ní pins kan pé bóyá ẹ wọ́n yẹn máa ń ṣe náà, tí wọ́n yẹ pé divide and rule. Bóyá wọ́n ti bá ààrẹ sọ̀rọ̀ pé ẹ dákun, ẹ fún alọ́mọ bíi mẹ́rin kan tí ó máa tẹ̀lé senator kínní lọ sí recession tó bá fẹ́ lọ sí kínní o. Táyì sọ pé rárá o, kó àwọn ọmọ ìjọ nítorí kan lè máa tẹ̀lé nìkan lọ sí ọ́fíìsì o. Tó ti bá sọ́lẹ̀ kejì tí ò tún gbọ́, tó ti bá sọ́lẹ̀ kẹta tí ò gbọ́, wá wá ọmọ kan tó ti mọ̀ pé kán máa ń tẹ̀lé ọ̀gá lẹ́yìn, wọ́n á sọ pé wá Sẹ́mi, ṣebí wọn náà máa wọ́n ló ń tẹ̀lé ààrẹ ó láwọn mọ́ǹtì tó lè fún wa ni. Bí wọ́n wá lọ fún wọn níbi 20 million kan, owó parun kan ni wọn làwọn ní àbá ìyẹn ti kọ́ wọn bọ́n ṣe. Àwọn ọ̀gá ẹ má wọrí, àmọ́ àti ẹ̀ máa dá dúró ní local government mi àtàwọn ọmọ mi. Ẹ fẹ́ fi wé èèyàn tó lọ́rùn kẹlẹ̀ yàn. Ọlọ́run ló yan ibà yẹn, kò ń ṣe èèyàn tó bá ń sọ̀rọ̀ gan, ẹ mọ̀ pé Ọlọ́run ló yàn ìwà ẹ̀, ẹ mọ̀ pé Ọlọ́run ló yàn wọ́n. Tó mo ti wà pẹ̀lú ẹ̀ ti pẹ́, mo dẹ̀ ti rí gbogbo àwọn tó ń sálọ yìí náà bákan náà ló ṣe máa jẹ́ fún wọn. So tí ẹ bá sọ pé ẹ ìyapa kó wà láàrin ẹgbẹ́ yẹn, ìyapa yẹn ibà ò ní jẹ́ kó hàn báyìí, àdẹ̀fẹ́ kó hàn báyìí. Ìkan náà ni wá lórí ìta ń jà lọ́wọ́ yìí, ẹyọ kan lórí ètò ààbò. Ò bá sọ pé ó bí kinní kan ní ẹ́, àṣàmọ̀ pé ara wa náà ló ti jáde. Odò kan náà ló jọ ṣàn, odò wa ló ń pèsè ṣàn káàkiri. Odò tó bá ti fẹ̀ náà á máa yà síbi tó wù náà ni. Ara wa náà ni wọ́n. Kò sí èyí tí ò sọ pé òun ò ní mọ ibà nu wọn. Ara wa ló ti jáde. Ẹ dárúkọ kan nu wọn tí ò ní sáfù bàrí, kò sí. Tí ò ní ṣe mọ́rìnsà lẹ́yìn Ìbà Gani Adams rí, kò sí. So gbogbo èyí tó ń ṣe yẹn, kálukú náà ń wá àti jẹ káàkiri lọ síbi tó ń fẹ́ ni. So mo mọ̀ pé gbogbo náà padà wá sí round table pẹ̀lú Ìbà at the end of the day, because tó bá yẹ pé Ìbà bá jẹ́ ọ̀dàlẹ̀ ẹgbẹ́ OPC ni, wọ́n ní tiẹ̀ sọ pé àwọn tó ń ṣe olórí OPC mọ́ pẹ̀lú ipò tó lọ́run ti gbé wọn sí. But torí kó má bàjẹ́, torí ká má ní ìṣòro nínú ẹgbẹ́ yìí, lẹ́fi rí wọn nírí wípé wọ́n sì tún dúró ti ẹgbẹ́ yìí. Oyè tó jẹ yẹn, mo rò pé oyè tó parí náà nú oyè téèyàn máa ń jẹ ni oyè tó ti jẹ yẹn ní Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún. So but nítorí pé ó sì nífẹ̀ẹ́ ẹgbẹ́ yìí, wọ́n sì ń bá wa pé díẹ̀ ọ̀la Ìbá sì ń bá wa ṣe meeting ní jọkọjọkọjọkọjọ tó sì ń kọ́ ní tiwa. So kò sí yapa kankan. Èmi support wọn. Wọ́n ní Yorùbá ní tàbá tí ń sápá tábò bá ṣe sánmọ́, Yorùbá sọ pé a máa ń ka sórí ni. Tá a bá ní ìgbáyé gbádùn níbi tá a bá wà, ẹ jẹ́ ká gbádùn wa síbòmíì. Wọ́n tẹ̀yàn bá ń bólówó rìn tí ò bá yó, tó bá dá dúró náà, ebi ò ní pa ẹ́. Tí Yorùbá bá dá dúró, nǹkan ò ní ṣe wá. A dẹ̀ ní ẹ̀tọ́ sí lábẹ́ òfin láti ká dá dúró. So tá a bá rí olórí Yorùbá kan torí pé ó ń gain allocation kan láti Àbújá, tàbọ́n fún ní kankan láti ibì kan tí ò fẹ́ tẹ̀lé wa, tó ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ fún alálẹ̀ ilẹ̀ Yorùbá. But èmi àtòmíra àtẹ̀jẹ́mi, mo support kí Yorùbá dá dúró. Mo support Yorùbá Nation agitation yẹn, mo support ẹ̀, mo wà pẹ̀lú wọn gbọ́ngbọ́ngbọ́n. Gbogbo OPC dẹ̀ wà pẹ̀lú wọn. Àjọṣe wà nígbà tó ti bá wọn sọ̀rọ̀, tó dẹ̀ ti gbọ́. Ṣe pé èèyàn lè mọ́rìn mọ́rìn kórí ó má mì. Ìgbòho ń ṣe àwọn mistake tá àwọn èèyàn tó dẹ̀ súnmọ́, tó ti ń pè, tó ti ń caution ẹ̀, tí mo dẹ̀ rí pé ó ti ń change. Ṣe mọ̀ pé ìgbà míì téèyàn bá lérò lẹ́yìn èèyàn tó ní lẹ́yìn, olórí ò ní mọ̀ pé òun ti ń ṣubú. Àwọn tó ń tẹ̀lé lẹ́yìn gbà mí náà máa fà á, náà máa gbé ṣubú. Tó bá sì fẹ́ ṣubú ńgbà míì, àwọn tó wà lẹ́yìn ẹlẹ́yìn kan máa gbé dìde. Ìgbòho ń ṣe pé òun ni òun ló lè gbà wá kúrò ní oko ẹrú Yorùbá Nation nìkan, ọ̀tọ̀ Ọlọ́run lò ó lásìkò yìí. Yorùbá Nation ní bá yẹn tó ń pariwo yìí ń sìn àti wà lẹ́nu agitation yẹn, kì í ṣe ìsìn náà. Ẹ tó bá ń follow Ìbà Gani Adams, ẹ rí i pé a ti wà lórí Yorùbá Nation yìí sìn. Nígbà tó lọ sí confab, nǹkan ẹyọkan tó ń pariwo jù náà nìyẹn, ìwé ká ṣe àtúntò ilẹ̀ Nàìjíríà yìí, kí jẹ́ ọ̀kọ̀ọ̀kan kó máa tọ́jú nǹkan àlùmọ́ọ́nì ẹ̀ fúnra ara ẹ̀. Tí ìyọ̀bọ̀ wá ṣe é ṣe, bóyá kó lókè ó dòkè mú, kí sàlẹ̀ ó dísàlẹ̀ mú.
Nígbà yẹn, inú committee tó fi ààrẹ sí nígbà yẹn, nígbà tó lọ sí confab l'Abuja, security committee náà fi wọ́n sí. Ariwo tó dẹ̀ ń pa ńgbà yẹn náà ni pé ẹ jẹ́ kí resources tó bá ń wá láti region kọ̀ọ̀kan, ẹ jẹ́ kálukú di tiẹ̀ mú, kó máa ṣe ààbò lórí ẹ̀, kó sì máa pa ó mẹ́, kí federal ká máa mọ̀ kọ́ta máa lọ fún federal. Àní kí federal power máa wà, but federal power, agbára tó wà ń bẹ̀ yìí, ó ń pa wọ́n bí ọtí, kò jẹ́ kí wọ́n rántí àwa tá wà nísàlẹ̀. Agbára tí wọ́n pín sàbújá ti pọ̀ jù, ó ti pọ̀ jù, òun ló fìyà jẹ wá. Kẹ́nikẹ́ni kan máa govern gbogbo country yìí bó ṣe tóbi tó yìí, láti bí ìsàbújá máa ń lo bí 10 hours pẹ̀lú Hilux mi, pẹ̀lú eré gidi gan. So ṣé ẹ̀yẹn tó wá ń gbé Àbújá yẹn tó jẹ́ president wa, ṣé òun ti ready àti rìnrìn 10 hours máa fi gbogbo ojú ọ̀nà yẹn bọ̀ káàkiri bẹ́ẹ̀ tí a mọ ohun tó ń ṣẹlẹ̀ sí wa? Ó ti tóbi jù fún ọpọlọ wa ní àwọn olóṣèlú wa ń lu yìí láti ṣe. Ó tóbi jù fún wọn. Kí àlùkò di ìsàlẹ̀ ẹ̀mú dẹ́ẹ̀dẹ́ ṣe Sunday Igboho, èyí tó ń ṣe tó kùn díẹ̀ káàtó láti máa sọ sáwọn àwọn royal fathers wa àtàwọn leaders wa nílẹ̀ Yorùbá. Kò sí bó fẹ́ sọ pé òun jà fún cause Yorùbá tá a sọ pé tí wọ́n bá wo àwọn náà ti wà ń bẹ̀ káwà tó dé. Wọ́n ti ń fà wàhálà yẹn, wọ́n ti ń jàjà yẹn káwà tó fẹ́ join wọn. Àwọn náà dẹ̀ ń bìdà wa náà láti lè join wọn náà ni. So wọ́n yé débẹ̀ yẹn tán, nígbà tó wọ́n ti kọ́ sọ̀rọ̀ sí Ọọ̀ni of Ifẹ̀, ìgbà yẹn ni mistake yẹn ti ń wáyé. Tọ́ni tó bá gba Ìbàdàn kọjá, àwọn máa ṣe aládàáni, àwọn máa yìnbọn fún ni. Tó wáyé pé ọmọ 25 years lọ́ba torí sọ yẹn, àrólé Odùduwà nìyẹn, bàbá gbogbo wa ni, a máa dọ̀bálẹ̀ fún ni. Tẹ́nìkan bá tiẹ̀ jẹ́ pé inú àwọn leaders yẹn ó ṣe nǹkan fún Ìgbòho, àwọn tó súnmọ́ yẹn kọ́ fà létí, jẹ́ ká lọ bá bàbá ńlé. Tó ṣe pé lórí social media wà á ti máa bú wọn. Mi náà ní ṣe mistake nìyẹn. Kò ṣe pé èmi ò go against gbogbo nǹkan tó ń ṣe, mi ò go against ẹ̀, mo dey support wọn. Mo ní bùkàyà tó ń lọ bú Ìbà Gani Adams pé ẹni tó bá ti fẹnu bá tiẹ̀ jẹ́, tiẹ̀ ti bàjẹ́ nìyẹn o. Kí ni mọ nǹkan tó gbọ́? Ó dẹ̀ kó mọ̀ pé etí ọba létí ọba lóko, àwọn èèyàn náà lọ́ máa fìdí ọba. Ẹni tó sòótọ́ fún ẹ máa wá, tó máa parọ́ fún ẹ máa wá fún àǹfààní ààrẹ. Ní ojú tèmi, lọ́kàn mi, pẹ̀lú bóyá súnmọ́ ààrẹ, ààrẹ tó bá ní agbára míì tó lè fi máa pé kí kankan máa yẹ Sunday, ààrẹ ready fún Ìgbòho. Ọlọ́run tó ṣẹ̀dá wa ń gbọ́, alálẹ̀ lùyìí ń gbọ́, ọ fẹ́ràn ẹ̀ gan fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o. Ṣùgbọ́n èèyàn tó ń fẹ́ ò ní mọ̀ ń gbà míì. Àwọn ọba yìí kan sá kúrò nínú ẹgbẹ́ wa, tán ti kúrò nínú ẹgbẹ́ lọ́dọ̀ ààrẹ, tá à ń rí wọn lẹ́yìn ẹ̀, àwọn náà lọ sọ fún yín pé ẹ nǹkan báyìí ni sọ̀rọ̀ fún síba sọ táwọn ò lè dá ẹni tẹ̀ lè dá mú. Ṣé ẹni tẹ́ ń tì sí yẹn náà lè dààmú, àbí fẹ́ ba nǹkan tá a gbé dání, ẹ fẹ́ ba ètò tá à ń ṣe lọ́wọ́ yìí jẹ́? Tó bá yẹ sọ̀rọ̀ sí báńgbà yẹn, tó bá yẹ pé àwọn èèyàn tètè come in kọ́ máa pẹ̀tù sí ni. Èèyàn tó lọ́mọgun tó ní sàbẹ̀ náà ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá ṣe bó ṣe wọ́n yẹn sọ̀rọ̀ sí yẹn, ọ̀gá ò ní sọ pé kó sọ pé kán bá jà, àrú èmi ó bá jà. Ọ̀gá ò ní sọ pé ká bá jà, irú èmi ó bá jà. Ṣùgbọ́n àlàáfíà àtijọba, kò sí wàhálà kankan mọ́. Èmi ò mo support nǹkan tó ń ṣe tí Sunday Igboho tó ń ṣe lọ́wọ́ báyìí. Agitation yẹn, tó bá gbé lórí Oòduà Nation ni, kọjá máa yà kúrò lórí ẹ̀, kọ́kàn máa lọ street bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á kó wa débi táwọn láyà tàlàáfíà. A ní káwọn máa lọ níwájú ni. Tí ń jẹ́ nìkan bá gbá Ìgbòho létí lẹ́tọ̀, wá mọ̀ wípé gbogbo eléré ẹlẹ́mù lẹ́yìn ẹ̀ la wà. So ìròmí ẹ̀ tó wà bí odò, ó ju nǹkan tó ń rí lókè lọ. Nǹkan tó ń fẹ́ gbogbo àgbáyé ó mọ̀ nìyẹn. Èrò mí ẹ̀, àwọn tó wà lábẹ́ odò fún, ó ju nǹkan tó ń mí lókè lọ. Ẹ ṣé. Kò ní ṣẹlẹ̀ mọ́, torí ìran Fúlàní, mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀gbọ́n tó lọ síbi kan lógùn State, wọ́n lọ sí kan lógùn State just of recent báyìí, tó lọ ṣe àwọn iléeṣẹ́ ní Ògùn State, tó lọ ṣe àwọn ọmọ school kan léṣe níbẹ̀. Bọ́n ṣe ń ro tiwọn yẹn lọ́lọ́run ro tiẹ̀, làwa náà ń ro tiwa ń bíbáyìí. Irú ìdágìrì tó ń ṣe fún wa nígbà yẹn kò ní ṣẹlẹ̀ mọ́ ní Ìbàràpá lágbára Ọlọ́run bá. Tí wọ́n bá dẹ̀ tún gbà lórí pọ́n tó fẹ́ wá, àwọn náà kábàámọ̀ pé wọ́n wá rú ẹ̀. So kò ní ṣẹlẹ̀ mọ́. Ẹni tó bá mọ̀ wọn, kó sọ fún wọn dáadáa, kán má tún gbèrú irú ẹ̀, kán fẹ́ ṣerú ẹ̀ mọ́. Àwa Ìbàràpá ní àpapọ̀ wà ní Òkè Ògùn, Àwa náà ò sùn mú ìsọ tá a dẹ̀ ti fọ̀rọ̀ wa lé Ọlọ́run ọba lọ́wọ́, a sùn, a dẹ̀ lè tún gba rú ẹ̀ láyè mọ́ kí irú àjálù burúkú bẹ́ẹ̀ kó lè ṣẹlẹ̀ sí wa mọ́. Torí èèyàn tó wá, ìran tó wá tó wá sun ààfin ọba ìlú tiwa, téèyàn bá ti sun ààfin, ó ti pàlórun nìyẹn. So a ní díjú wa báyìí tàbí ká lajú wa báyìí kí irú ẹ̀ tún ṣẹlẹ̀ sí wa mọ́. So kò ní ṣẹlẹ̀ mọ́, kò sì ní ṣẹlẹ̀. Gbogbo tó sì wà ní sẹpẹsẹpẹ pé kò ní ṣẹlẹ̀. Ìjọba Ṣèyí Mákindé, nǹkan táwọn fẹ́rẹ̀ ọ̀yàn ni kó bá wa ró àwọn local security wa lágbára, kó bá wa ró wọn lágbára. Gbogbo ọ̀nà tó wà nǹkan lè fi ró wọn lágbára, kó bá wa ró wọn lágbára. Tó bá ró àwọn local security wa lágbára, gbogbo sọ fún yín lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ yẹn, ọlọ́pàá ẹ̀kan báyìí kò yọjú, àtìlẹ́yìn wọ́n sì lọ́lọ́pàá ní gàngàn yẹn. Tó bá ró àwọn ọmọ wa, àwọn security wa lágbára, àwa mú àwọn ọmọ tó da tó lè ṣe nǹkan tá à ń fẹ́ kán ṣe ní Ìbàràpá. Tá bá lè kó wọn jáde fún pé àwọn ọmọ báyìí, ọmọ báyìí, ọmọ báyìí, ọmọ báyìí, ọmọ báyìí, ẹ bá ró wọn lágbára. Bóyá pé tó kí náà mọ̀ náà máa fún wọn lóṣooṣù ni, bí ọ̀dẹ̀ sí yẹn bẹ́ẹ̀ náà, bí torchlight náà bá ń tiẹ̀ ń lè avoid ni, bóyá pé àdá ni, bóyá pé mobilities ni, bí fan àbọ̀kadàs náà máa rà fún wọn ni, kí wọ́n ṣe nǹkan kan fún wọn, kán ró wọn lágbára, kán dẹ̀ dúró tì wọ́n, àtò ààbò á dúró dáadáa ní Ìbàràpá. Nǹkan tá à ń fẹ́ lọ́wọ́ wọn ni pé kán dúró ti àwọn security ìbílẹ̀ tiwa. Ọlọ́dẹ ni o, Àgbẹ̀kọ̀yà ni, OPC ni, Àmọ̀tẹ́, OPC ni, vigilante ni. Tó bá ti dúró tì wá, bóyá ń dúró ti ọlọ́pàá Nàìjíríà, kó dúró ti àwọn security ìbílẹ̀ tiwa náà bẹ́ẹ̀, kò ẹ rí i pé ètò ààbò ní mẹ́hẹ̀, because wọn ò lè fún ọlọ́pàá tó máa tó gbogbo ìlú wa yìí. Nigerian police ò lè kọ́ ọlọ́pàá tó máa tó gbogbo ìlú wa yìí. Gbogbo àdúgbò tí mò ń gbé yìí, a ní zone OPC ń bí báyìí tó tóbi. Bí mo yẹn bá ń sọ̀rọ̀ nísìnyí, àwọn ọmọ OPC wà káàkiri ládùúgbò yìí nísìnyí. Ọlọ́pàá mẹ́rin ló fẹ́ mọ, ọlọ́pàá mẹ́rin lè dúró sádùúgbò yìí nìkan. Nígbà tá a pé gbogbo ọ̀rọ̀ àyà lè rí ọlọ́pàá 15 lọ ní station wa ní division headquarter. So kí wọ́n bá wa ró àwọn security ìbílẹ̀, àwa aráàlú, àwọn ọba wa, àwọn ará ìlú, àwọn olórí ìlú, wọ́n mọ àwọn tí mò ń sọ yìí pé ẹni báyìí, ọmọ yìí ó lè ṣe báyìí, àwa mọ̀ wọ́n. Kọ́ bá ró wọn lágbára, ètò ààbò á dúró dáadáa.